And again, behold, I continue this dream. Mo wá rí i pé wọ́n show ẹ̀ fún mi pé 90% Sunday Igboho was right. 90% Sunday Igboho was right. So mo wá ní, so ìgbà tí màá ṣe jí ní àárọ̀ ọjọ́ kejì, mo wá wò pé irú àlá wo lélẹ̀. So the spirit was just telling me about Sunday Igboho, that Sunday Igboho's power has been given to him by God. He's an ordained person. Mi ò mọ bó ṣe máa sọ ní Yorùbá, ní àkàndá ènìyàn òun ni Sunday Igboho. He's just like a Moses in the Bible. He's an ordained person. He has the power from God Almighty, not from men, not from human being. The power in his body is not from human being. He has been born that way right from beginning of his life. If he has to see this video, maybe he will be able to confirm this. He has been born from childhood like that. Àṣẹ wà ní ẹnu ẹ̀. Wọ́n bí báyẹn ni. Kò sí agbára kan tí ènìyàn kan fún bí ò ṣe Ọlọ́run ọba ló fún ní agbára. And he's the undefeated man. He's undefeated man. So he's an undefeated person that nothing can harm him. He's an undefeated person. Àwọn ènìyàn ẹlẹ́ran ara bíi tiwa ní Sunday Igboho. Kò sí agbára kankan tí ó ní níbì kankan bí ò ṣe agbára Ọlọ́run tí a ti fún láti bẹ̀rẹ̀, láti kékeré ẹ̀ tí wọ́n ti bí ló ti ní ní ara. Kò ń ṣe èèyàn kan tó gbàgbára níbì kankan. If he has to hear this video, he will be able to confirm what I'm saying. So this thing, the only thing Sunday Igboho needed in his life is to give praise to Almighty God. What is it all about? I was trying to ask God, what is this dream is all about? That was when they were trying to open it out to me. Àkàndá ènìyàn ní Sunday Igboho. He need to praise Almighty God so that he will not be defeated. He need to praise Almighty God so that he will not be defeated. Wọ́n gbọ́dọ̀ fi ògo fún Olúwa. Nígbà tí Pétérù wà nínú túbú, they praised, they sang, and the Holy Ghost came down. They praise Almighty God. Sunday Igboho gbọ́dọ̀ fi ògo fún Olúwa kí ogun yìí má bàa borí wọn. Sunday Igboho gbọ́dọ̀ fi ògo fún Olúwa kí ogun yìí má bàa borí wọn. Àwọn ènìyàn kàn ń ṣe jára sí wọn lára, wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ni wọ́n fún wọn ní agbára. Kò sí ẹni tó fún wọn ní agbára bí kò ṣe Ọlọ́run ọba. Àkàndá ènìyàn ni wọ́n. Wọ́n gbọ́dọ̀ fi ògo fún Olúwa níbi tí wọ́n wà yẹn. Ọlọ́run fẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé òun nìkan ni ó ní gbogbo agbára, pé gbogbo ohun tí wọ́n ní, òun nìkan ló fún wọn. Ẹ jẹ́ kí wọ́n fi ògo àti ọlá.